Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Díẹ̀, a ti ṣoríire.
A ti ṣoríire. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló
This is millionaire.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Kí ló ń sọ?
Millionaire olówó yìí. Ah, ah. Díẹ̀, come, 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 come.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Díẹ̀, owó ló wà nínú báàgì.
Owó?
Òbítíbitì owó.
Nínú
Dollars. Owó ló wà nínú ẹ̀.
Pariwo.
Tí ń pariwo náà.
Pariwo. Owó yìí. Ọkọ mi, bó ló ti rówó?
Ṣe díẹ̀, ṣe olùfẹ́ gba ṣọ́ọ̀bù àbí? Èmi náà dẹ̀ fẹ́ ra ilẹ̀ 10 acres. Ọmọ kan tí máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́. Mo fẹ́ ra mọ́tò, mo dẹ̀ fẹ́ kọ́lé.
Ọkọ mi, ibi tó ti rówó ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Bó ṣe fẹ́ náwó ló ń ṣàlàyé. Bó ló ti rówó? Owó ìpọ̀.
Okay. Ah, I'm sorry. Òun kàn ní kí n stroll jáde. So on my way going, mo kàn gbọ́ pa pa pa.
Kí ni?
Kò bí àwọn ṣe fíìmù, àwọn onítíátà ìpé bí wọ́n ń ṣe fíìmù yẹn ní surroundings. Jẹ́ kí n farapamọ́. Mo ṣe farapamọ́ síbí kan ni. Ṣùgbọ́n tẹ́bí tí wọ́n á calm down tó lọlẹ̀, mo kàn dídì bóyá kan tó ń ṣẹlẹ̀ o. Tí máa ránjú báyìí, mo kàn rí òkú èèyàn méjì.
Òkú?
Tí mo pariwo náà.
Pariwo.
Àwọn ní bọ́ọ̀sì wa máa gbọ́.
Ó dà, mo gbọ́, mo gbọ́.
Òkú wa shocked. Pẹ̀lú ẹ̀jẹ̀, mo kàn tó sọ́wọ́n courage. Tí máa mú mo kàn rí báàgì. Báàgì líle. Mo ṣe gbé kọ́kọ́ fẹ́ pe àwọn ọlọ́pàá mi láyé láyé, kò pọ̀ sí. Tí mo kàn ṣe ń bọ̀ nínú yẹn. Fẹ́fẹ́fẹ́fẹ́ mo ṣe délé nìyẹn.
Ó dáa, ọkọ mi.
Yeah.
Sórí owó yìí, o máa gbé padà.
Yes.
Ìwọ náà ló sọ ń sìn pé inú àgbàrá ẹ̀jẹ̀, ó ráwọn kan nínú àgbàrá ẹ̀jẹ̀. O tún wá rí owó, o dẹ̀ gbé owó yìí, o dẹ̀ ń gbé bọ̀. Nítorí yẹ kó gbé owó yìí lọ sí police station.
Eh?
Yes now, o dẹ̀ ń gbé owó ẹ̀jẹ̀ bọ̀ wá sínú ilé. A lè kò sí nǹkan tá a fẹ́ fowó yìí ṣe, ó má dá padà o.
Ìtùnú. Ah, God. Ìwọ Ọlọ́run. Ìwọ Ọlọ́run. Ṣebí tí ìgbà tí ẹ níyàwó tó bá tàrí ìyàwó sí yàn, ó máa jẹ́ ìyàwó tó jẹ́ pé ó máa assist èèyàn, ó máa help èèyàn lójú àti ṣoríire mi. Ah, Ìtùnú. Ó dẹ̀ ní kí n dá owó ìpadà.
Ọmọkùnrin yìí, ọmọkùnrin yìí, ìwọ fúnra ẹ ló sọ pé o ráwọn èèyàn níbi tán nínú àgbàrá ẹ̀jẹ̀, o dẹ̀ gbé owó. Eléyìí tó yẹ kó lọ pe ọlọ́pàá àbí kó gbówó yìí lọ sí police station, ó ò ṣe, òun gbówó bọ̀ wá sínú ilé bíbá, ó máa dówó ìpadà o.
Jẹ́ owó ilé èmi ò mi ò dá padà.
Owó yìí ó máa dá padà, owó ẹ̀jẹ̀ ni a lè ná o, ó máa dówó ìpadà ni o.
Àní mi ò dá
Owó ẹ̀jẹ̀ lélẹ̀ a lè ná, ó máa dá padà ni.
Okay, yeah, calm down. Jẹ́ ìbéèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀. Ṣé bá ṣe ń live o like ẹ̀?
Ọkọ mi sọ pé mo like bá ṣe ń live bọ̀.
Fine. Ṣé bá ṣe ń gbé inú ilé mi rent yìí o like ẹ̀?
Ọkọ mi ní mo like ẹ̀, bó ṣàwọ̀ ẹ̀jẹ̀ lówó ya.
Amúdẹ́sí mo ní mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀, mo fẹ́ ra mọ́tò. Let me tell you something. Owó ilé o, as for me, èmi ò, mi ò dá padà.
Ọkọ mi, ó máa dánwó ìpadà.
Mo ní mi ò dá padà.
Ọkọ mi, ó máa gbọ́wọ́ ìpadà síbi tó ti gbé wá o.
Possible.
Ọkùnrin wa dánwó ìpadà.
Kò possible. Ah, mo sọ fún yín Ilẹ̀ 10 acres, mọ́tò, ilé wa ní kí n dá padà.
Ọkùnrin dánwó ìpadà.
Láì ṣe owó bàbá Ìjẹ̀bú, mi ò dá anything padà. Láyé láyé, kò possible. Owó ilé mi ò lè dá padà.
Ọkọ mi máa dánwó ìpadà síbi Ọmọkùnrin dánwó ìpadà síbi tó ti gbé wá.
Mi ò lè dá padà. Mo dá padà tí láì ṣe owó bàbá Ìjẹ̀bú. Láyé láyé.
Ọmọkùnrin dánwó ìpadà.
My dear, mi ò lè dá padà.
Ẹ gbà mí ẹ̀yin èèyàn.
Tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ní irú situation tí mo wà báyìí, kí lẹ máa ṣe? If you are in my shoes, what will you do? Kí ni kí n ṣe? Ah,